Baka wọ́n ní calm down, lie down, ní lie down for what? Wọ́n ṣe cock ìbọn bọ́ọ̀, ọ̀rẹ́ mi lè ṣe báyìí, ó lè ṣe báyìí. Wọ́n ní what? Wọ́n ní bọ́ọ̀, ọ̀rẹ́ mi lè ṣe báyìí. Wọ́n kan rẹ́ni, wọ́n dẹ̀ lọ́nu mọ́tò wọn, wọ́n sínú mọ́tò wọn, ṣàbẹ̀ seat, wọ́n gbé bọ̀ jáde, wọ́n cock ìbọn wọn. Báwo fúlàní bá ṣe sí yẹn kẹfẹ́ sí wọn yẹn pọ́pọ́pọ́pọ́, ọ̀rẹ́ kan bẹ̀ sí rẹ́ni. Oògùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Bá ṣe sọ pé ká pa ẹ̀dá kan fẹ́ sáwọ́ ọdún gbọ́ lọ́dọ̀ ìbá fún ọ ní bá jiná tù. Wọ́n gba méjì Stanley, àwọn mẹ́ta tó fẹ́ sáwọ́ ọdún gbọ́, wọ́n tẹ̀lé wọn ọdún gbọ́, wọ́n pa wọn síbẹ̀, wọ́n dẹ̀ para wọn ní mọ́tò wọn. Yorùbá lónìí, Yorùbá nation, we are one. Secure yourself with any means. Secure yourself with power. Secure yourself with all this mysterious power. We are the owner of that power. God has given it to us. He said, I give it unto you to use it and to materialize it. It will work. Call the God of Oduduwa, he will answer you.
Black power.
We are the one that have the black power. We are the one that have the voodoo. We are the one that have oògùn tó ń jẹ́. Wọ́n ní ewé àjẹ́, àìsàn àjẹ́. Àwọn aláàánú oògùn ẹ sì kí ara yín. Wọ́n bí yàrá yà ní yàrá jàfúrà kó dá dúró. Ojú àgbàbàtà àgbà jọwọ́jọwọ́ díẹ̀. Mo sọ fún ọgbẹ́ mọ́ni, I'm coming on July. Come and mo máa travel láti Èkó lọ Oǹdó. Come and meet me on the road. Wọ́n bá gbé mẹ́wàá. Ẹgbẹ́ra yín dì, ẹ Yorùbá. Ẹ má bẹ̀rù, ẹ má fòyà, ẹ padà sílé. Ẹ fi àwọn alájẹkúrú jẹrà lẹ̀. Òpin bọ̀ fún wọn. Abọ́dí ò gbọ́. Ṣé IGP gbé àbí ògbà níjẹta? Nígbà tí Ṣàngó ránṣẹ́ sí IGP. Àbẹ́gbọ́ lẹ́kọ̀ọ́ wọ́n ṣe wẹ̀ Ṣàngó bí Ṣàngó ṣe strike gbogbo wọn nìyẹn. Ó dẹ́kun ọlọ́sọ̀ wọ́n ní ẹ́ Fúlàní dádìde, ó ní you can never win Yorùbás. Why are we afraid? Ẹ padà sílé. Ní oníkà mẹ́ka Bíbélì, ẹ̀ka Bíbélì, ṣùgbọ́n lọ tún Bíbélì kà. Ó ní àwọn èèyàn mi ṣègbè nítorí pé kí ni? Nítorí pé kò mọ ìmọ̀. Go back home, go back home. Ẹ lọ dira ilé múre. Fúlàní ò lè wí ni wa. Fúlàní ò lè ní wí ni wa. Dáńbùrú bẹ́ǹkà. Wọn à lè wí ni wa, ẹ jùmọ̀ ẹ padà sílé, ẹ lọ di ilé múre. Á dà fún wa. Yorùbá nation. Orúkọ mi ni Àpèsíọ̀lá.
Ẹ ṣé bàbá wa Àpèsíọlá. Gbòsà mẹ́ta bàbá wa Àpèsíọlá. Gbòsà, gbòsà. Okay, so at this point we'll call on Mr. Victor Oshosoya to address us. Thank you.
Yoruba Nation! Yoruba Nation! Yoruba Nation! Once again, I want to thank you for coming to this. I'm Agbeyanju, but for the sake of the people that cannot, because what I'm going to talk about is meant for the people of America and the president and the whole world to know what is going on in Nigeria there. So my speech is going to be in English. Okay? Yorùbá ni mí o, ọmọ Ìjẹ̀bú lèmi wà, láti Ìjẹ̀bú Igbó. Ìjẹ̀bú ni o. So ẹ ní bínú pé ohun tí mo máa sọ lẹ́nu mo máa kà lóyìnbó ni, nítorí pé a fẹ́ kí àwọn èèyàn wa ń bí àwọn Amẹ́ríkà, pàápàá àwọn alágbára ìlú yìí, kán lè mọ ohun tó ń ṣẹlẹ̀ ní ìlú wa. So without wasting time, let me go to my speech. The title of the speech is The Case for Yoruba Nation. That is the title of my speech, The Case for Yoruba Nation. We all know what is going on. That is why we need to have our own nation, and the time is now. So once again, the title of my speech today is The Case for Yoruba Nation.
Ẹ wo, ẹ má gbé microphone sórí pósí wọn, ó ti di èèwọ̀.
So here we go. Nigeria is not working.
Nigeria has never worked, and Nigeria can never work. This is not a curse, it is just the reality. As a matter of fact, either after independence or before independence, there was a statement that was credited to Sir Ahmadu Bello. He said, this new country, Nigeria, should be made an estate of our great-grandfather Uthman Dan Fodio. Please, I want you to listen me very well. The problem we are having today did not start yesterday. It started right at the inception of Nigeria. It started right at the amalgamation of Nigeria. You see, our forefathers that signed the document that made Nigeria possible came to Nigeria, okay, came to the Nigeria project with the mind of nation building. They came with the right spirit to build a nation. But the Fulani came with the spirit of conquest and subjugation. That was their spirit, that was their mind. That is why Nigeria is not working. So, the man said, okay, he said that, that is Ahmadu Bello talking, that this new country, Nigeria, should be made an estate of their great-grandfather Uthman Dan Fodio, that they should use the people in Middle Belt, okay, as a willing tool, and the southern people a conquered nation, and that they should never allow them, the southern people, to rule over them, the Fulani, and that they should never allow us, the southerner, okay, to have control over our lives. This is not a made-up story. You can go and Google it yourself, okay? You can Google it right now, okay? So, from that statement, it is very clear that they never came to build a nation. They came to conquer and to subjugate. That is why Nigeria can never work. That is why Nigeria can never work, and that is why we are now saying today, enough is enough. We have to leave Nigeria in peace. So therefore, because of this, we, the Yoruba people, are now calling on the international community, especially the United Nations, United States of America, Russia, and most especially the Great Britain, to see to the peaceful dissolution of the experimental contraption that they put together in 1914. Nigeria is not a nation. Nigeria is a conglomeration of many nations within a country. Can you imagine if they put Italy, if they put Germans, if they put the French people and the British together in the same country? What do you think will happen? Look, recently, Britain just exited European Union because it is not, it can't work. That is why we are having problem also in Nigeria. So we are saying enough is enough. Let my people go. Let the Yorubas go. Let us go in peace. Nigeria has been in existence now for 106 years with no meaningful development, but backwardness, corruption, misrule, and misgovernment. And now lately, the unnecessary killings of innocent people within the and with the tacit support of the Buhari government. We all know what is going on. Ever since he came to power, okay, there has been slow motion genocide going on. There has been crime against humanity. There is ethnic cleansing going on. And yet, the president, Buhari, has never come out one day to even say a word about it. He has never come out to condemn it. Why? Because this is what he wanted to happen. This is their program.
A small minority in the contraption called Nigeria, that is the Fulani, has hijacked the country. The country Nigeria has been hijacked by the Fulani. The small minority believe, like I said before in the quotation that I made, they believe that the rulership of the country is their birthright. The same small minority are now going all over the country, killing innocent people and forcefully taking over their lands with the blessing of the present government of President Muhammadu Buhari. 2 or 3 local government communities in Yewa Senatorial District in Ogun State have been displaced by the same minority groups of Fulani, who has no land in Ogun State. Fulani, as a matter of fact, Fulani has no land in Nigeria. You will hear Yoruba land, you will hear Igbo land, you will hear Ijaw land, Ogoni land, Hausa land. Have you ever heard Fulani land in Nigeria? Fulani were never indigenous to the place called Nigeria. They came from the Sahel, from Gambia, from Niger. As a matter of fact, Uthman Dan Fodio stepped his foot into the place now called Nigeria in 1804. That was the first time a Fulani man ever stepped into the shore called Nigeria today. They were never part of the indigenous people in Nigeria. They were never part of the people there. So, like I said, the people in the Yewa community are now refugees in Benin Republic. And up to date, the president and commander-in-chief, General Muhammadu Buhari, has never for once come out to address that situation. And it is not only in Ogun State, the same thing happened in Benue. In Benue State, people are now internally displaced in Benue and in Ogun State. That is my state that I come from. I'm an Ijebu man. But this same president, even though he failed to address the atrocities and genocide going on, this same president is very quick to go against the people that have risen up to protect their own people, like our chief, Sunday Igboho. There were so many attempts that have been made on his life to silence this man, one way or the other. But by the grace of God, they will not succeed. Right now, as we speak, farmers are no longer able to go to their farms anymore for fear of being kidnapped, raped, or killed. Our roads are no longer safe to travel day or night. Right now, you cannot travel from Lagos State to Ibadan. It is not safe, even in broad daylight. It is not safe. It has gotten so bad. Kidnappings, extortions, and killings committed by the same Fulani traveling on the road. Nigeria has now become an abattoir of human lives. What did I say? Nigeria has now become an abattoir of human life. Nigeria has now become an abattoir of human life. The whole world needs to hear this. This is not a made-up story. People are being killed as we speak today. As we are here today, people are being killed right now in Nigeria. So therefore, the whole world must hear this and pay attention to what is going on in Nigeria. So therefore, because of all this, we, the Yoruba people, have as a matter of urgency come together to exercise our God-given right to self-determination. The Yoruba people under President Muhammadu Buhari is today facing an existential threat to our race as a people. In fact, the government of President Muhammadu Buhari has stylishly introduced policies and bills in the name of Ruga, Cattle Colony, and lately Water Resources Bill, in order to deceptively take over land from indigenous landowners and to give to his own people for cattle rearing and to settle their kith and kin, whom they are inviting from all over Africa. There was an interview done with one northern governor, Bala Mohammed, and this man was so bold on national TV and was saying that they are inviting Fulanis from all over Africa to come and settle in Nigeria.
Happened on national TV. A sitting governor making such inflammatory statement, inviting Fulanis from all over Africa to come and settle in Nigeria. How do you want that to succeed? That's a call for war. So, this is nothing but a call for war. We don't want war, we want peace. It is now very clear that Buhari and his co-evil dreamers had already planted their blood-sucking evil monsters and kinsmen in our forest illegally before looking for ways to enact laws to make it legal. They had already planted these people in our forest while we were sleeping, while we didn't know what to go on. They already settled them in our forest all over. They were then looking for ways to make it legal because they settled them there illegally. So in order to make it legal, that was why they were coming out with the policy of Ruga and cattle colony, which of course failed. So because that has failed, Buhari and his regime is now outrightly calling for war by truck-loading Fulanis. They are truck-loading their people in their hundreds and thousands from other parts of Africa into our land day and night under the guise of one Nigeria to displace indigenous landowners. So they are dodging and hiding under the pretense that we are one nation, one nation, you can live anywhere you like, and they are truckloading their people with weapons into our land. And example of this happened recently, this week, as we are speaking, and it's still going on. We are now saying enough is enough. Enough is enough. Enough is enough. No more to bloodshed, no more to wasting of life. We the Yoruba people do not want war. We the Yoruba people do not want to be part of Nigeria anymore. We want to have our own country now. Before Nigeria was created by the British in 1914, there was a Yoruba land and a Yoruba kingdom. We now want to go back to our roots and form our own nation to develop our land and our people. Our land today has been destroyed. Ilẹ̀ Yorùbá ó ti bàjẹ́, a máa túnṣe ni. Wọ́n ti bàjẹ́ already, a máa túnṣe sí ni. We, Yoruba people, were at the forefront of development not only in Africa, but not only in Nigeria alone, but in Africa as a whole. Okay, ma'am. All the achievements our forefathers made in the 50s and 60s has been destroyed. Every achievement, all the industrial estates, everything, free education has been destroyed. We, the Yoruba people, had the first television station in the whole of Africa, even before Turkey, Ireland, and Netherlands. We had the first television station before those countries. Every achievement that they made then, where are they today? So right now, we are saying enough is enough. We want to form our own nation. We are saying no more to genocide. We are saying no more to crime against humanity. We are saying no more to ethnic cleansing. And we are trying now to call the whole world to draw their attention to what is going on in Nigeria before it is too late. If Nigeria fell to ISIS, the whole of Africa will fall. And if the whole of Africa fall, guess what? They are coming to US. And they are going to the Western nation as well. So therefore, in the interest of peace, we are calling on Mr. Biden and Boris Johnson of Great Britain to rise to the occasion now before it is too late. Thank you very much.
Thank you so much, our brother. Three gbosas for our brother. Gbosa, gbosa, gbosa. Yoruba Nation, Yoruba Nation, Yoruba Nation. No, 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 no. Ẹ ṣé. So now we call on Mr. Olanrewaju Olugbenga to address us. Thank you.
Thank you, ladies and gentlemen. My name is Olanrewaju Olugbenga.
And I will say some things just to remind every one of us that we are already at war. And then I came from Nigeria a few weeks ago. I went to see with my koro koro eyes what is going on in Nigeria. My mouth cannot, my eyes saw, and my mouth cannot tell all I saw. And then I'm not a prophet, but I can say I'm a prophet in some sense, because I have the grace to dream, dream dreams, and my dreams, 100% of my dreams have come true. And I don't know why, it's my gift. And that's how I roll. And many years ago, I dreamt about what is coming to happen to Nigeria. And the way things are going on now is straight to the point. Maybe you don't know that Nigeria is gone. And then we have to get another nation to correct the ills already being perpetrated in Nigeria. I saw in my dream that a ragtag army, an army that is ragtag, came to people, to every corner of Nigeria and sacked the whole country. Along their path, they were killing people, women, children, pregnant people. And they came onto people because people were not prepared. We were not prepared. All our leaders, they were shocked. And blood were everywhere. And I asked, what is going on? In fact, we tried to run away to neighboring countries. They all said, no, you can't come to our country. We call on UN, they could not deliver us. So we have to go back and face the bandits. They killed so many. Many lives were lost. And we cried, we cried. I woke up from my sleep. I was totally terrified. Totally terrified. Totally terrified. Totally terrified. Is there a way we can correct this? Is there anything we can do to change all this situation? Brethren, I cannot see there's any way. And today, see where we are. See where we are. Those times we say to our people that, oh, they are lying. Oh, it's not going to happen. But right now, please go to Nigeria. In fact, we see it is already happening. And now, today, they found people with AK-47 from these same minority people called Fulanis. They loaded their car, their trucks with ammunitions. And people stopped and asked them why. They asked them, guess what? They reported them to the police. They let them go again. And now, this is why we're here. People, we are already at war. You know, I hope America will see and they can open their eyes. I hope we can wake up our president from sleeping and then act now, because Nigeria is gone and our people are being killed every day, and this has to stop. And I remember when I watched Martin Luther King, those days we have churches rise up. And to my Christian friends and believers, when you see people, Babalawo, rising up, I think we should be ashamed. The churches should rise up. Call your pastors, close your churches, let them come out. Because guess what? If you don't act now, it will be too late. It's already late. It's already late. People are dying in Nigeria. I saw hunger. People are dying. People are dying. They don't have anything to eat. I try as much as possible to give them what I have, but I don't have much. You know, please, I beg you, because this is the time for us to save for the raining day. Save your money, because when the war comes, nowhere for us to turn to. Please, the little you have, save it to help those people to live. And I will leave with this song. It says, we shall overcome someday. You can sing with me if you understand I'm singing. We shall overcome. We shall overcome. We Shall overcome. Nigeria shall overcome. Thank you so much. Bye.
Thank you, my brother. Three gbosas for Mr. Olanrewaju. Gbosa. So finally, we're going to call on Prince Ayotunde Adebayo to address us. I know his message is going to be really strong, so we've been waiting for it. Wọ́n ní pé
No more! No more! Nigeria is no more! Listen, I want everybody here, please. Everybody sitting down. If you are really feeling the pains of all those that have been killed, sincerely from your heart, I want you to come out here. Please rise up and join us here. Everybody sitting down there, if you know you are here for this program and you are really feeling the pains of those that have been killed in Ile Oodua, we all want you here. I don't take things easy. I am ready to carry the gun to face Fulani. If you are not ready for all this that we are doing here, you can leave. Please, for the last time, join us here. No more.
Nigeria, Nigeria,
No more. I can't hear you. No more.
Nigeria,
You are talking as if we are only 10 people here. No more.
Nigeria.
My message is to give us confidence. My message is to give us what? My message is to give us what? Gbogbo ẹ̀ la máa sọ. Tẹ́ bá fẹ́ ká sọ France or French. A sọ. Can we all please join us here? I'm not going to talk until everybody is here. I promise you. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin bàbá wa àti ẹ̀yin ìyá wa tẹ́ jókòó sí ọ̀hún yẹn, a fẹ́ yín ní bíbá yìí. Ìdí ẹ̀ tá a ṣe sọ pé a fẹ́ yín níbí, a fẹ́ kí gbogbo àwọn tó wà ní Nàìjíríà kọ́ rí bí a ṣe pọ̀ tó lójú kan, ipe a ṣe kí ni o, a pa ọwọ́ pọ̀. Ó yá, ẹ dìde. Tí ìgbà tẹ bá mú ìgbálẹ̀, tẹ bá ṣù papọ̀ sí ojú kan, ó máa gbá ilẹ̀ láti mọ́. Gbogbo yín ẹ wá scatter bí ẹni pé wọ́n yọ àwọn ìgbálẹ̀ yẹn ọ̀kọ̀ọ̀kan kúrò nínú ìgbálẹ̀. Now, no more, no more, no more. All we are saying, give us Ẹ̀yin ẹ dìde.
Ẹ máa gbọ́, ẹ̀yin tí ẹ bá jẹ́ ọmọ káàárọ̀ oòjíire, tẹ́ ẹ bá ti torí kíní yìí wá síbí báyìí, ẹ jọ̀ọ́ ẹ dìde. Ààrẹ ní láti bá yín sọ̀kan mí ju pé ẹ dìde. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ wá síbí báyìí nítorí nǹkan tí a ṣe wá bí lẹ́nìí nìyẹn. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire o, ẹ̀yin ọmọ adúláwọ̀, ẹ̀yin ọmọ Yorùbá nation,
Gbogbo ẹ̀yin ìyá wa tó wà lẹ́yìn tẹ́ ń ta oúnjẹ, gbogbo ẹ̀yin tẹ́ ń ta oúnjẹ, tẹ́ jókòó sí ìdí oúnjẹ, ẹ bọ́ síbí báyìí.
ẹ jọ̀ọ́ ẹ bọ́ síbí. Ẹ fún wa 5 minutes, ẹ bọ́ síbí.
We just need your 5 minutes.
5 minutes, 5 minutes.
Ṣé a ti ṣe tán?
Yorùbá nation, Yorùbá nation.
Tẹ́ bá ti ṣe tán, tẹ́ bá ti ṣe tán, tí bá bẹ̀rẹ̀ pé ṣé ti ṣe tán, ẹ sọ pé Oòduà. Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán? Ṣé ti ṣe tán? Ẹ sọ lórí ṣé ti ṣe tán? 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 Ṣé mo ti ṣe tán? Ṣé ti ṣe tán? Yorùbá ní! Yorùbá ní! Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Nation! Yorùbá nation! Yorùbá nation! Ṣé ti ṣe tán? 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 Ẹ ṣe tí ẹnẹ́jì ti wọra yín. Ohun tí èmi fẹ́ kẹ́ gbọ́. Number one, ẹ gbọ́ orin tí Ògúndé kọ. Ó ní wọ́n ṣe ní, ó ní wọ́n lé agbára tó wà. Ṣe rí èmi máa ń sọ nǹkan tí n bá wàásù ní church. Àwọn kan máa ń wò pé mo ti rí àwọn ọ̀rọ̀ tẹ́mi máa fi ń ṣe ìwàásù ní church. Bẹ̀tẹ̀ ọ̀rọ̀ abẹ́sọ̀ọ́sì, ọ̀rọ̀ tó jẹ́ ìjìnlẹ̀ Bíbélì, ìjìnlẹ̀ tó wà ní Bíbélì yẹn, Bíbélì fi yé wa, ó ní ẹ mú ewé àti egbò fún kí ni o? Ẹ sọ dáadáa. Ṣùgbọ́n àwọn pásítọ̀ kan, mi ò bú anybody. I'm here to tell the truth. Ìdí ẹ̀ tí mo fi mú that part of the Bible is for us to know ohun tí Ọlọ́run ṣe fún àwa ilẹ̀ Oòduà. Ẹ jọ̀ọ́ bá mi pa second microphone yẹn. Ẹ tẹ̀mọ́lẹ̀ kó kú ọtí tó bá kú. Now, ewé àti egbò. Àwọn òyìnbó wọ́n mú ewé wa àti egbò wa. Wọ́n wá mú cassava flour. Àwọn tablet bí tó funfun yẹn, either from cassava flour or from kaolin. Kaolin ni wọ́n fi ṣe chalk, inú ilẹ̀ ló wà. Gbogbo nǹkan tí à ń lò tá à ń fi sí ẹnu tí a fi jẹun ọ̀ tá à ń jẹ gẹ́gẹ́ bí oúnjẹ, kí ni o? Ewé àti now àwọn kan wọ́n gbéra wọn ní pásítọ̀. Mo sọ síwájú, mo fẹ́ kí ọ̀rọ̀ mi kó ṣe kí ni o, kó yé wa. Mi ò bú anybody. Ṣùgbọ́n àwọn pásítọ̀ tó pera wọn ní chief of pastor, àwọn tó pera wọn ní whatever whatever tó ń tàjú ara wọn. Ogun ti wọ ilẹ̀ Yorùbá for how long? Ǹjẹ́ a rí anybody wọn kó lọ face Boko Haram? Ǹjẹ́ a rí anybody kó lọ face Fulani herdsmen? Ìgbà tí wọ́n kidnap àwọn ọmọ ìjọ church kan, kí ni pásítọ̀ wọn lọ ṣe? Ṣé nítorí kó ṣe nìyẹn? Jésù sọ níbẹ̀ yẹn o. Títorí tí Jésù sọ pé ẹ fi ohun tó ṣe ti Késárì fún Késárì, àbí bẹ́ẹ̀ kọ́? But kì í ṣe ìtumọ̀ Bíbélì yẹn wọ́n yí padà. Now, ìdí ẹ̀ tí mo ṣe ń lo àwọn quotation tẹ̀mí fún wa níbí báyìí ni pé Sunday Igboho jáde. Kí ni Fúlàní ṣe? Kí ni Fúlàní ṣe? Kí ni Fúlàní ṣe? Mi ò gbọ́. Ṣé ẹ̀yin tẹ́ wà wájú ìkọlẹ̀ wá mi? Kí ni Fúlàní ṣe? Now, ọ̀rọ̀ mi ó ń yé wa bọ̀ díẹ̀díẹ̀. Èmi Mo máa ń dákẹ́. Ṣùgbọ́n tí wọ́n bá mú ìyàwó ọ̀tá mi, ara mi kọ́ ni mo ń sọ o, tó fẹ́ bá ọmọbìnrin yẹn sùn, tí mo bá ní àjẹsára, tí mo bá ní àyájọ́ lẹ́nu, tí mo bá ní ewé àti egbò tí Ọlọ́run fi yé wa yẹn, ẹ́ tó bá gbé ìbọn wá tó ṣe pa ọ́. Ọ̀rẹ́ mi sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn ọ̀rẹ́ wọ́n yàn ń bọ̀, olóde mú àtàyọ̀ lè ṣe báyìí. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ níbẹ̀ yẹn, ẹ ń disturb mi o. Èyí tí mo fẹ́ kó yé wa, gbogbo àtàwọn ń bí, tẹ bá wà nínú association kan, bóyá Ìlànà Ọmọ Oòduà, ṣé Ìlànà Ọmọ Oòduà wà ń bí? Ẹ náwó sókè. Ṣé National Association of Odùduwà Heritage ó wà ń bí o? Níbo lẹ wà?
Àwa ń bí o.
Àwọn olójú ní association mi tá a dárúkọ OPU. OPU kọ́ o. All right. Èyí tí mo fẹ́ sọ fún wa ni pé ṣe rí àwa tá a wà ń bí báyìí, ká tó kúrò ń bí, ẹgbẹ́ tẹ́ ẹ bá wà, ẹ pé ara yín jọ nínú ẹgbẹ́ yẹn. Gbogbo ẹgbẹ́ tẹ́ wà, bó jẹ́ $10 $10, àgbáwọ́ lọ́wọ́ yín o, ẹ má ṣì mí gbọ́ o. Àwa ò ṣe church system bí báyìí. Ẹgbẹ́ yín yẹn, gbogbo tẹ́ bá dájọ́, ẹ mú ìdá mẹ́wàá owó yẹn oníkọ̀ọ̀kan, ẹ wá sẹ́yìn ẹ̀ sí àwọn directorate. Ṣọ́ọ̀ mi yé wa? Ibi tá a lọ gbogbo kọ́ nìyẹn. Ibi tá a lọ ní pé àwọn ọlọ́dẹ wa, mi ò fẹ́ dárúkọ wọn. Àwọn tá à ń pè ní ẹ máa wọ ọwọ́ mi o. Ẹ mọ̀ yín pé ṣe ní tá a bá fẹ́ code, nítorí pé kàùnkàùn wà mí báyìí, kàùnkàùn ó máa gbé síta. Ṣé ní àwọn tó wà lẹ́yìn wa, àwọn tó ẹ tún yé yín, àwọn tó wà lẹ́yìn mi, àwọn tó wà lẹ́yìn mi, ṣó ti yé yín? Lọ code. Ẹ má worry, àwọn ń bá wọn ṣiṣẹ́, aláwa ń bá wọn ṣiṣẹ́. Ṣe rí ibi tí wọ́n wà yẹn, wọ́n mọ̀ nǹkan tá à ń ṣe. Gbogbo nǹkan tá à ń ṣe, wọ́n ní nǹkan tó lè record láti ibi tí wọ́n wà yẹn, 12 up to 12 miles away from here. Irọ́ ohun tí a bá fi ju ọmọ lọ. Wọ́n ní inú àwọn àgbà ní kíní ń gbé. Ọ̀rọ̀ inú ọ̀rọ̀ àwọn àgbà inú ló máa ń gbé. Ṣé ní gbogbo àwọn ọba tí ẹ ò rí yẹn, tẹ́ ẹ gbọ́ tẹ́ ẹ sọ pé kó sọ̀rọ̀ sókè, tẹ́ ní kó sọ̀rọ̀ sókè, tó sọ̀rọ̀ sókè, wọ́n ń sọ ọ̀rọ̀. Èmi wá láti wá defend ọba kankan. Ọba tí ò bá lọ́wọ́ sí, èmi náà kẹ̀yìn sí. Tọ́lọ́run bá ti kẹ̀yìn sí, èmi náà ti kẹ̀yìn sí. Ṣùgbọ́n bàbá Bánjí Akíntóyè, wọ́n ń sọ àwọn ọ̀rọ̀ kan fún wa, bẹ́ẹ̀ a kì í fi etí sí àwọn ọ̀rọ̀ yẹn. Tá bá dẹ̀ ń fi etí sí, a ò mú àwọn ọ̀rọ̀ yẹn lò. Bàbá Bánjí ní pé gbogbo àwọn ọba yẹn, ẹ fi wọ́n sílẹ̀, ẹ má yẹ ká sọ̀rọ̀ sí wọn mọ́. Ẹ mọ reason? Because wọ́n ṣe tí wọ́n, ṣùgbọ́n báyẹn ń ṣe yẹn, tí wọ́n bá tètè jáde, agbára wa ó máa tètè weak. Now, ṣé energy ó dàgbẹ́ tí weak o? Ẹ́ so gbogbo wa tá wà ń bí, àwọn tí mo fi ọwọ́ ṣe sáyẹn yẹn, a gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní máa wá ọ̀nà tá a máa máa kó kíní jọ láti fi máa fún wọn ní ìkílẹ́yìn àtìlẹ́yìn. Ó ti ń yé yín? Ṣe ní Ìgàngàn tí wọ́n lọ ní Saturday mọ́jú Sunday yẹn, àṣemọ ni wọ́n ṣe yẹn o. Kí ni mo sọ? Kí ni mo sọ? Àwọn tó wà lẹ́yìn sọ̀rọ̀. Kí ni mo sọ? Ṣé ojo ni wá? Ṣé ọ̀lẹ ni wá? Ṣé a lè jà? Ṣé a lè jà? Ṣé a lè jà ogun? Ogun Kírìjì ta ló win ẹ̀? Ogun Kírìjì ta ló win ẹ̀? Ṣé ẹgbẹ́ Amẹ́ríkà? Ṣé ẹgbẹ́ Britain?
Rí wa mú Oòduà nígbà tí wọ́n kọ́kọ́ gbé ogun àkọ́kọ́ wá, nígbà tí Oòduà wà láyé, èmi rò pé bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn ó máa sọ̀rọ̀ yẹn mọ́ ọ̀rọ̀. Oòduà was ruling all the way from Ile-Ife down to Egypt. Go and research what I just mentioned. There was only four kingdoms in the whole of Africa. Oòduà kingdom, the kingdom àwọn Arab Mali ẹgbẹ́ orúkọ máa yẹn, kíní kan Samusa àbí kíní kan. Then àwọn kan nínú Egypt ṣẹ́kúnà ní Ethiopia. Ìlú kan wà nínú Ethiopia. Search ẹ̀, wọ́n dé adé ẹni kí ni wọ́n pe adé wọn? Ẹ bèrè lọ́nìí. Orí. No, orí. Kí ni orí yín jẹ́ sí yín? So àwọn pe adé tí wọ́n ní kí ni o? So wọ́n sọ èdè wa. Wọ́n sọ kí ni o? Wọ́n fi orúkọ orí, wọ́n fi pe adé. Ìyẹn túmọ̀ sí wípé ilẹ̀ Yorùbá, ibi tí ilé ayé ti ṣe kí ni o, tó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tí nǹkan bá ti bẹ̀rẹ̀, òun ni Ọlọ́run fi gbogbo kíni sí. So wọn ò ní ṣe kí ni o, wọn ò lágbára lórí wa. Ẹ má jẹ́ ká sun ẹkún mọ́. Gbogbo àwọn ènìyàn wọn tí wọ́n pa ní orúkọ tí Ọlọ́run ọba dẹ́dọ̀ bá ṣẹ̀dá, ọba tó ṣe omi ara àti ẹ̀jẹ̀ ara àti iṣan ara àti egungun ara láti irun orí dé èékánná ẹsẹ̀, gbogbo àwọn tí wọ́n fi ẹ̀mí wọn ṣe ètùtù yẹn ní agbára ẹlẹ́dọ̀ba dẹ́dọ̀ba ṣẹ̀dá, wọ́n ti ìyẹn gan ló ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ilẹ̀ Yorùbá bọ̀ sí. Kò yé wọn ni. Now, to continue with what I want to say, torí mo fẹ́ cut it short. Èkíní, ẹ gbọ́dọ̀ jẹ́ kí inú ẹgbẹ́ tá a bá wà, ẹ gbọ́dọ̀ jẹ́ kí owó kó jẹ ẹgbẹ́ yẹn níyà. Nítorí pé ohun gbogbo ó ní ìdí kíni o. So àwọn tó wà ní Nàìjíríà tí wọ́n gbéra tí wọ́n lọ ní ọjọ́ Monday lọ, wọ́n mú àwọn 15 balẹ̀ nu wọn. Èmi fún yín lọ́wọ́ ẹ̀ ń bíbáyìí. So mo fẹ́ fi máa fún wa ní kíni o, confidence. Torí nǹkan tí mo sọ ṣíwájú lẹ́ẹ̀kan nìyẹn, mo ní ọ̀rọ̀ tẹ́mi fẹ́ sọ ń bíbáyìí is to give us what? Then. Now, eléyìí tí wọ́n ṣe ní Saturday wọ́n ọjọ́ Sunday, eléyìí tí wọ́n bá tún ṣe nísìnyí wọ́n ti bẹ̀rẹ̀. Àwọn ni wọ́n wá tọ́ wa nínú ilé wa. Jésù tún sọ kankan nínú Bible, ó ní tí olè bá bá tó wá wá ẹ wá sílé ní òru, kí ló wá ṣe? So ẹ wá múra dè wọ́n nísìnyí. Àwọn èèyàn tí mo ṣe kíní lẹ́ẹ̀kan yẹn, àárọ̀, ọ̀sán, alẹ́, wọn ò sùn mọ́ sí i.
Sọ alẹ́ náà fi ń dáàbò bò wá.
Ṣé wá rí gbogbo àwọn ilé ìwọ ọkọ̀ tẹ́tí ń wọ ọkọ̀ láti bóyá bí Èkó lọ sí Ìbàdàn lọ sí Oǹdó káàkiri yẹn, wọ́n wá tún máa wà ń bẹ̀. Ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni ọ, bẹ́ẹ̀ ni,
Mọ́tò tó bá ń gbéra láti àwọn ìdúkọ̀ yẹn, méjì méjì wọn, wọ́n máa bá àwọn ọkọ̀ yẹn rìn.
bẹ́ẹ̀ ni,
Ṣé wá tún rí lórí àwọn highway wa, àwọn kan tún máa wà tó máa ṣe kí ni o, lọ kábọ̀.
láti máa dáàbò bò wá.
Now, àwọn ọmọ tí ẹ ò mọ̀, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn torí ìtàn rí lórí YouTube or whatever àti tí wọ́n gbọ́ lẹ́nu àwọn bloggers. Some bloggers don't even have the information that we are providing right now. But ju gbogbo ẹ̀ lọ, àwọn tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ṣọ́ tó ń ṣe káàkiri yẹn, ṣé wọ́n nídìí owó àbí wọ́n nídìí owó?
Wọ́n nídìí owó.
Now, ohun tó lè jẹ́ kí àwọn náà kọ́ tún kọ́kàn balẹ̀, nítorí pé kò sí ìlú yẹn, àwọn Fúlàní wọ́n ti lo gbogbo strategy wọn láti fi gba iṣẹ́, láti fi gba ọ̀nà jíjẹ àwọn àgbẹ̀ wa, wọ́n lọ ń ká wọn mọ́ inú oko so that àní máa ní ohun ọ̀gbìn tiwa, wọ́n máa wá kó tòmátò, àlùbọ́sà, wọ́n máa kó wá bá wa nísàlẹ̀ ní ohun tí a lè ṣe, but kọ́ máa ká má lè máa ṣe ni wọ́n ṣe lọ ń pa àwọn èèyàn wa nínú oko. So ohun tó ṣe pàtàkì nínú ọ̀rọ̀ yìí òun ni pé ẹ má ṣe kí ni o, ẹ má ṣe bẹ̀rù. Oníkan máa kọ́ sí má bẹ̀rù. Ta ló wà níbi tó jẹ́ wọn sẹ̀lẹ̀? Ẹ̀hẹ́n, má bẹ̀rù, má Lájagun ṣẹ́gun òde ọ̀run, fáwọn ọmọ Odùduwà látọ̀run wá. Má bẹ̀rù, má bẹ̀rù.
Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation, ẹ ó gbèrin àbẹ́ ògbèrin? Ọba tó darí afẹ́fẹ́, ọba tó.
Ẹ jọ̀ọ́, three posters for our Prince Ayotunde.
Ìkírà mẹ́ta fún Prince o. Hey, hey, hey. Three gbòòsà for Prince o. Hey, gbòòsà, gbòòsà, gbòòsà. Ẹ ó gbèrin àbẹ́ ògbèrin? Buhari is a terrorist, iya iya o. Buhari is a terrorist, wúrà wúrà o. Ọba tó darí afẹ́fẹ́, ọba tó darí afẹ́fẹ́, darí Buhari sẹ́nu tírélà. Ọba tó darí afẹ́fẹ́. Yorùbá Nation. Ọba tó Yorùbá Nation. We bring to you live and direct, Ààrẹ of DC.
Jíde Jíde kẹ parere. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi. Mo kí ọmọ ládéládé. Mo kí ọmọ lóyè lóyè. Mo kí gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú. Mo kí oyún inú. Bẹ́ẹ̀ ni mo kí àṣẹ ìdí. Nítorí pé tí a bá júbà fún gbogbo ẹ̀yin ìyá wa, a máa rọ́nà lọ. Ṣé ní gbogbo ẹ̀yin ọkùnrin tó bá wà níbí, ẹ bọ́ síbí. Ẹ̀yin ìyá wa, ẹ bọ́ síbí. Gbogbo ọkùnrin tí ò bá ti fi tìyá wa ṣe, kò sọ́nà fún un. Gbogbo ẹnu mo fi sọ, mi ìyọ sọ. Gbogbo ọkùnrin tí kò bá ti fi àwọn tìyá wa ṣe, kò sí ọ̀nà fún. Gbogbo ara tá a bá wá bí ire o. Ẹlòmíín náà wò pé mo yà sí. Má fi mí lẹ̀, máa sọ̀rọ̀ 4 hours. Mi ìdẹ̀ ní fìkan pé méjì. Wàláì tàláì sọ́bì láì làsíláwà mo gbọ́ yín, mo ṣe ẹ̀yẹ ni. Ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire, gbogbo ẹni tó bá ń wò wá káàkiri àgbáyé, ohun tí a fẹ́ kò ṣe ń tẹ́lẹ̀. Àfẹ́ jà, àfẹ́ ìtàjẹ̀ sílẹ̀. Nǹkan kan tá a fẹ́ ni pé gbogbo wa la ní ẹ̀tọ́ ní abẹ́ òfin ìlú so-called location 9 láti ṣe kí ni, láti fún ẹ̀tọ́ wa. Eléyìí ẹ̀tọ́ wa ni. Àwa náà kéré mọ́ débi pé ọ̀kan máa ma ní ọmọ ọdún mélòó ni. Mọ́sàbí láti ní ẹni mọ ó fẹ́ nìyí. Ok, gbogbo àtúwà ń bì, a ti rí àwọn ìyá ìyá, bàbá bàbá, àti ní ẹni tó jẹ́ pé ọmọ ẹlòmíì ti lọ ní ọkọ, ọmọ ẹlòmíì ò tí ì lọ, ọmọ ẹlòmíì ready láti lọ. Ṣó wàá da nílẹ̀ káàárọ̀ oòjíire ká má lè kó àwọn ọmọ wa lọ́lé? Tá a bá ní ẹjẹ́ lọ́lé wá ní daddy wọ́n jà gbọ́. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní kí ni yẹ fún mi ẹjọ́. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Nàìjíríà tí a gbọ́. Mi ní mínítì púpọ̀. Kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Nàìjíríà tí àwọn ọmọ wa ò rí. Tẹ́ ẹ bá lẹ̀ mọ̀wé ẹ̀ mọ̀ kankan. Àwọn ẹ̀ ríran ju anybody lọ. Wọ́n ríran. Last born mi, 3 years ló ti tẹ kọ̀ǹpútà. Màá tún máa lọ gbé fóònù bá ní dìsín òun ló máa correct ẹ̀. Ṣe rí tá a fẹ́ lẹ́nìí? Ẹjọ́, ìtorí kí la ṣe péjú lẹ́nìí náà? Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin yàn, kí la ṣe péjú lẹ́nìí? A fẹ́ gba ìnira. Ó ti tó gé. A fẹ́ gba òmìnira wa. Bẹ́ẹ̀ ni, a fẹ́ gba òmìnira. A fẹ́ gba òmìnira. A fẹ́ gba òmìnira. Èyí tí Fúlàní pa ti tó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń pa àwọn ìyá wa, wọ́n ń pa àwọn bàbá wa, wọ́n ń pa àwọn àbúrò, wọ́n ń pa ọmọdé, wọ́n ń pa àgbà, wọ́n ń pa oyún inú, wọ́n ń pa àṣẹ ìdí, wọ́n ń rape àwọn ìyá wa, wọ́n ń gé àwọn bàbá wa lọ́rùn. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àsìkò ti tó. Àwọn ò ní ìkọ̀kọ̀ tá a fẹ́ ṣe, alágbára, àmọ́ gbogbo ala lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni.
Fún ọgbọ́n tó bá wo kínní, ẹ jọ̀ọ́, tó gbogbo yín tẹ́ ẹ wà ní Nàìjíríà, Of today, tẹ̀lé ń wo pé wọn tá a wà ń lu òyìnbó, àmọ́ nǹkan tá a ṣe. Each time tèmi ààrẹ Àmàlù bá ṣe show, àwọn kan máa ń comment, wọ́n á ní, "Come home, come and fight." Mo kàn máa wò pé sórí yín pé àwọn tá a wà ń bì, wọ́n á ní àwọn tá a wà ń lu òyìnbó, àwọn là ń wé èjì wọ̀. Ẹni bórí wo pé mi ò sọ́ọ̀rì láti sọ. Ìwọ tí ò bá mọ right ẹ̀ sìn, Fúlàní ló ń ká wa mọ́lé. Ẹlẹ́ẹ̀kejì, tó o bá dúró nínú yàrá, tó o tètè lọ ra àdá Yorùbá Nation, tó bá ka ẹ mọ́lé, ó tán nìyẹn. Ẹ jẹ́ ká lọ gbáradì lọ́tún àti lọ́sì. Ẹ stop láti máa sọ pé àwọn aráàlú òyìnbó wọ́n wéjì wọ̀. Àdúrà bí òun ṣe lébi. Tá a bá fẹ́ wálé in the next 20 years, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. But guess what? Alẹ́bí, alára, alábùrò, alẹ́gbọ̀n, aníyà, aníyàláyà àyà. Mi ò fẹ́ kọ́ bó o ṣe lè ní okó ìyàwó, ọmọ, ìyá ẹ, bàbá ẹ wá sílùú òyìnbó tó o tún ní lẹ́bí lé. Ta ló lú ẹ̀kọ́ náà sókè? Mi ò tí ì rí tó máa ní mo mú ìyá mi wá, bàbá mi wà ń bí, ìyàwó mi wà ń bí, ọmọ mi wà ń bí. Even kan ti bá mú àbúrò àti ẹ̀gbọ́n mi wá, mo sì lẹ́bí lé. Ẹni tí ò bá lẹ́bí lé nílùú òyìnbó kò ní wá bí. Inú mi dùn pẹ̀lú gbogbo ẹ̀yin tẹ́ wá bí. Ọlọ́run àti aṣoríire adé ilẹ̀ lérí pẹ̀lú àṣẹ Ọlọ́run. Bọ́ ó wá gbà mí tì, ojú gbà mí tì fún àwọn tó wà nínú Washington District of Columbia. Mi ò sọ́rí láti sọ. Tí bá wo àwọn tó wà bí báyìí, we have 70% tó wá láti out of state. Kò make no sense. We have our Nigerian people, most especially àwọn ọkùnrin wa, 40% wọn ló ń wá kàbí nínú District of Columbia. They are not here. Are they not stupid? Ẹjọ́ ìlú la fẹ́ rí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tó fi $1,500 náà ti ná. Wọ́n wà lóòótẹ́ for 3 days, wọ́n rent hotel for 3 days, wọ́n dẹ̀ wọ plane, wọ́n fly wá, wọ́n tún stress ara wọn. Àwọn agọ́ta wà nù bí náà, àwọn náà gba 3 days. Ọjọ́ tá a gbà yìí, gbogbo alamọ ètò course bọ̀ sówó yẹn fẹ́ là wá ni. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ dìde kí wọ́n mọ̀ yín pé ìyà ń jẹ wá. Èló èló là ń gbà? Ẹ mọ iye tá a fi ránṣẹ́ lóṣù, ẹ mọ iye tó ń lọ sí Nàìjíríà lọ́sẹ̀. Let us get up and support our nation. That's exactly what we need.
Let's rise up.
Yoruba Nation, Yoruba Nation, Yoruba Nation.
Now,
Mo kí ọgbọ́n yìí o.
Yorùbá Nation, ìkírà mẹ́ta fún Almaroof o. Ẹgbẹ́ gbèsà fàlàjì o. Gbèsà, gbèsà, Yorùbá Nation, Yorùbá Nation, Yorùbá Nation. Ẹgbẹ́ abẹ́ ògbẹ́rí. Buhari is a terrorist. Ìyá ìyá o. Ẹgbẹ́rí abẹ́ ògbẹ́rí. Ọba tó darí afẹ́fẹ́. Bring it down, DJ. Ẹgbẹ́rin abẹ́ ògbẹ́rin. Yorùbá Nation, what do we want? What do we want?
Yoruba Nation, Yoruba Nation.
What do we want? When do we want it?
Now, no, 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 no.
When do we want it? When do we want it? How do we want it?
Referendum, referendum, referendum.
How do we want it? How do we want it? Ọba tó darí afẹ́fẹ́. Ọba tó darí afẹ́fẹ́. Darí Buhari sẹ́nu tírélà. Ọba tó darí afẹ́fẹ́. Kí lẹ ti rí o? Ọba tó darí afẹ́fẹ́. Ọba tó darí afẹ́fẹ́. Darí Buhari sẹ́nu tírélà. Ọba tó darí afẹ́fẹ́. Yorùbá Nation! Yorùbá Nation!
Ẹ ṣé bàbá wa. Okay, we'll continue this program. We call on our father. We'll call on our father, Mr. David Olaniyan, to address us at this time. Àwọn bàbá wa, Mr. David Olaniyan, wọ́n máa bá a sọ̀rọ̀ nísìnyí. Wọ́n á wá fún wa ní ọ̀rọ̀ ẹ̀, wọ́n á gbà wá lámọ̀ràn, wọ́n á dẹ̀ fún wa ní ọ̀rọ̀ ìṣítí. Ẹ ṣé mà, ẹ ṣé sà.
Yoruba Nation, Yoruba Nation.
Yoruba Nation. When do we want Yoruba Nation? When do we want the Yoruba Nation? How do you want it? A referendum. I want to use this opportunity to thank the organizer of this occasion, of this rally. I think God is working in the mind of all of you, because without God, you can't be here. When God spoke to me last year, September 28 to be precise, he showed me that Nigeria was dead and it was buried. I couldn't believe what I saw, and I began to cry for the demise of Nigeria. When I came here today and I saw coffin, fulfilling the scriptures, fulfilling the vision that God has shown me, I know that God is working in the mind of all the organizers. If I want to mention name, I cannot mention the name of everybody. But I will want to thank Chief Sunday Igboho Osha.
Osha.
This man is God-appointed person.
Yes.
God chose him to lead this struggle.
God bless him.
I also want to talk of Professor Banji Akintoye, our father.
Gbosa. Three Gbosas for our father, Professor Banji Akintoye.
This Professor Banji Akintoye, three gbosa for him.
Gbosa. Gbosa.
Gbosa, gbosa, gbosa.
Gbosa. Gbosa. Three Gbosas for our father, Chief Sunday Igboho Osha.
Three gbosa for Chief Sunday Igboho Osha.
Gbosa. Gbosa.
Three gbosa, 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 gbosa. I also want to give three gbosa to the Ààrẹ Ọ̀nà Kakanfò of Yoruba land, Chief Gani Adams, Iba Gani Adams.
Say three. Good. Gani Adams.
Three gbosa, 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 gbosa. I also want to say three gbosa for all the agitators from
All over the world.
all over the world.
Gbosa, Gbosa, Gbosa.
Gbosa, gbosa, gbosa. Yes, this is what I ask God. Why is Nigeria dead like a mortal man? I never knew that a nation can die. But God showed me there are many nations that have come and gone. And Nigeria is going to follow suit. In place of that, God is raising up Yoruba Nation. Yoruba Nation, of Yoruba Nation, of Yoruba Nation, Yoruba Nation.
Yoruba Nation now. Yoruba Nation now. Yoruba Nation now.
Yes, in place of Nigeria, about 4 nations is going to come out of Nigeria.
Yoruba Nation now, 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 now. Yes.
And this is prophetic. I'm a prophet of God. I cannot lie. God cannot lie. Whenever God shows me something, it must come to pass. Yes, and I was asking, why did Nigeria have to die? God showed me from the Bible, Proverbs 14 verse 34. He said, it is righteousness that exalts a nation. It is righteousness that do what? Exalt a nation. It is not oil and gas that exalt a nation. It is not oil that exalt a nation. It is not gold and diamond that exalt a nation. It is not even prayer. It's not prayer that exalt a nation, but what? Righteousness. Righteousness exalt a nation. But there is no righteousness in Nigeria. There is no righteousness in Nigeria.
Yes, there isn't.
For good 60 years, no road.
No.
No road, no motorable road. No electricity. For 60 years in darkness. For 60 years, the school system has collapsed. The health system has collapsed. Every progress is backward. Nigeria is going backward when the rest of the world is moving forward. Backward never. Backward never.
Forward ever.
Forward ever.
Backward never.
Yoruba forward nation.
Yes.
Yes, my prayer now is God should Elevate Yoruba Nation.
Amen.
Yoruba Nation should be built on righteousness.
Amen.
Yoruba Nation should be built on the truth, on fair justice.
Amen. Yes.
Yes, all the injustice must end with Nigeria.
It ends today.
It's ending today.
Now end Nigeria to save lives.
It's ending with the death of Nigeria.
Yes.
All the bribery and corruption must die with Nigeria. That's why I came out to join my people. People have been killed in Nigeria. You see little children have been murdered by the Fulani terrorists. All the ISIS terrorists are in Nigeria. All the ISWAP terrorists are in Nigeria. All the Boko Haram terrorists are in Nigeria. We need United Nations now. United Nations, you must come out now and stop the genocide that is going on in Nigeria.
Yes, Yoruba Nation.
Stop the genocide. Stop the genocide. And say, end Nigeria and save life.
End Nigeria to save life.
End Nigeria and save life. End Nigeria.
End Nigeria to save life. End Nigeria to save life.
End Nigeria.
End Nigeria to save life.
End Nigeria.
Yoruba Nation now.
Now.
Yoruba Nation.
Now.
Yoruba Nation now, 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 now.
Now. Thank you, thank you, thank you.
Thank you, our father. Thank you so much. Mr. Olanrewaju.
Buhari is a terrorist.
Briefly, Mr. Olanrewaju.
Iya iya o. Buhari is a terrorist. Iya iya o.
Yoruba Nation, Yoruba Nation. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, mo máa sọ Yorùbá because this message is only for ọ̀rọ̀ tó fẹ́ sọ Yorùbá ní Yorùbá nìkan because ọ̀rọ̀ tí ó yà tó ṣe gbogbo ni ṣe mọ̀. Yeah. So nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe mọ̀, tíyàn bá ní ẹrú, olóko tó gba ẹrú òun ló yẹ kó máa sọ fún ẹrú pé ìlú èrè yẹ kó rìn sí. Bọ̀ nísìnyí, àwọn gómìnà, àwọn ọ̀gá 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 ní kíní wọ́n ti sọ àwọn ní sábà ti ta ránṣẹ́ ò tá a dìbò fún, àmọ́ àwọn ni ló ṣe kíni, àwọn gan làwọn èèyàn wá ń bẹ̀rù ń sí because wọ́n ti kó ẹ̀rù sí àti gbogbo èèyàn nínú. Bá sọ̀rọ̀ pé ẹ jáde fún kínní ìwádà, ta ló rán ẹ lọ, ta ló ní kó ṣe léyìí? Bọ̀ wọ́n ti gbàgbé pé gbogbo àwa táwọn bíbá yìí, kò séèyàn tí ò doing well. Everybody tó wà bíbá yìí náà ṣe dáadáa, but akàn gbogbo wa là ń wò pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ wa lókè lọ́hùn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wa là ń rí nǹkan tó ṣẹlẹ̀ bíbá yìí. Gbogbo àwọn ọmọ ló jáde school, gbogbo àwọn ìyá ló wọ́n ta lọ́jà, wọ́n ta gọ́mẹ̀, wọ́n lé wọn lé wọn, wọ́n ṣe wọ́n rán ọmọ wọn lọ sí school. Ọmọ ajáde tán, kò síṣẹ́. Àwọn ọmọkùnrin géńdé Ọlọ́run, wọ́n á kọ̀ jí láàárọ̀, kò ní sí kankan láti ṣe. Ìgbà wo ni nǹkan oríṣiríṣi ò ní máa ṣẹlẹ̀? And then ó yẹ ká message tẹ̀ ni pé ká wé ká spread yẹ, ká jí gbogbo wa, ká jí gbogbo wa, ká jí ní ká dìde, ká mọ̀ pé àsìkò ti tó, nítorí pé kò sí èèyàn tí bàbá ẹ̀ bá ní nǹkan, tí bàbá ẹ̀ bá lówó, kò yẹ kó máa jìyà náà. Tí bàbá ẹ̀ bá lówó, wàá mọ̀, but ignorance, tí ẹ̀ bá má mọ̀, kò ní mọ̀ náà ni. But nígbà tí a ti mọ̀ ń sìn, ẹjọ́ tó lọ lọ́hùn, gbogbo àwọn Yorùbá, àwọn ọ̀dọ́mọkùnrin Yorùbá nílé, kí wọ́n dìde. Àsìkò ti tó kí wọ́n mọ̀ pé ẹ̀tọ́ wọn ni. A wà òkè tí gbogbo wa bá pín, a wà òkè. So tí wọ́n bá ṣe kí ni, tí wọ́n bá dìde ń sìn, ìjọba máa fún wọn láyè o, kí wọ́n má bẹ̀rù o. Ẹ̀rù yìí ni problem, ẹ̀rù yìí ni problem. Wọ́n ti fi ìjọ everybody máa lọ gbàdúrà. Ẹ̀mẹ́rin lèèyàn gbàdúrà bíbá ó nídàá ti gbàdúrà lọ ṣiṣẹ́ Walmart, wà á gun mọ́tò 2021, wà á gùn ó nídàá ti ṣẹ̀ṣẹ̀ sọ pé òun wà ní 21 days and 21 days àdúrà, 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 àdúrà ń gbà ó. Àmọ́ Ọlọ́run ti gbọ́ àdúrà wá sẹ́yìn sẹ́yìn. Àní epo, àní Ondo State nìkan, wọ́n ní bitumen, kò sí mọ́tò tó wà ń bẹ̀, ó ga jù mí lọ, ẹ máa wò ó. So wọ́n ti in fact, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n ti ṣẹ́ yẹn tó yẹ pé wọ́n ti sọ everybody, ẹ̀rù wá ń bẹ everybody àti jáde. Yeah. Ẹ wo message.
Thank you so much. Gbòsà mẹ́ta fún Mr. Ọlárẹ̀wájú. Gbòsà, gbòsà, gbòsà.
Gbòsà gbòsà ìkírà mẹ́ta fún Mr. Ọlárẹ̀wájú o. Hey, hey, hey. Yorùbá Nation, Yorùbá Nation, Yoruba Nation, this my sister want to give us one small song. Oh yeah. Ìkírà mẹ́ta fún sister mi yìí o. Hey, hey, hey. Sister Adenike òfin ṣe máa kọ́ àbí kí báyìí kọ́ ni. Yorùbá Nation, sister mi ní ẹ yé máa tàn wá lórí irọ́ freestyle yẹn o, let's go. À ń sí bàbá wa Sunday Igboho jẹ nìyẹn o. Ẹ yé máa tàn wá lórí irọ́, ẹ yé máa tàn wá lórí ó yá.
Ẹ yé máa tàn wá lórí irọ́, ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá, mo ní kẹ́ yé máa tàn wá, ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá.
Wọ́n máa campaign pé free education lórí irọ́, free health care lórí irọ́, free kitu ni free hospital lórí irọ́, free money, free infrastructure lórí irọ́. Ẹ yé máa tàn wá, ẹ yé máa tàn wá. Kí lẹ sọ? Ẹ jẹ́ kó lọ forúkọ lẹ̀. No, wọ́n fẹ́ go to no, wọ́n sọ pé next session nìyẹn, next session nìyẹn. Wọ́n fi dọ́kítọ̀ sọ̀rọ̀ wọ́n fẹ́ máa lọ ni.
Àtọ́tà rere, àtọ́tà rere, lẹ́tí gbogbo aká péjọ síbí báyìí. Gbogbo wọn tó bá mọ̀ pé wá fún rally yìí, I want you to come over. This is a message to everybody that come from Nigeria. As a Yoruba children, as Ọmọ Odùduwà, let us come together. What God has given me to come and tell you this afternoon. Ohun tí mo bá wá sọ fún ọ lọ́sàn-án ni pé ká tẹ́tí wa sílẹ̀ ká gbọ́. Inú mi dùn fún gbogbo tó ti lọ lórílẹ̀ Yorùbá. Mo fi àkókò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ń fún wa ní ọ̀rọ̀ sọ lórí gbohùngbohùn yìí. Bàbá wa Ìgbòho àti bàbá Akíntóyè, agbègbè wa tí wọ́n ń ṣe ètò láti pé káwọn péjọ sí ìbáyìí. Kí ni kan ni mo ń sọ fún gbogbo wa lónìí? Àti ìkéde tó o. Mo fẹ́ kí ìkéde wa kó dé inú oko, kó dé inú arére. Gbogbo ọ̀nà ní abílẹ̀, we all have villages where we come from. Gbogbo ọ̀nà mo bá lẹ̀ abílẹ̀ wa. If you don't know, make a research on it. We want to make sure that all this we are struggling for doesn't go in vain. A fẹ́ kí gbogbo wọn tó wà lóko, tó wà lábúlé, tó wà láyére, kó gbọ́ gbogbo tó ń ṣẹlẹ̀. Because ìwọ gbọ́, because you want access to your phone, o ní access to your TV. But people in these areas, wọn ò ní opportunity wọ́n ní àbí tí èmi ní. Ẹ jẹ́ ká gbé fóònù wa, ká lo fóònù wa. Ìwọ tó bá ní village, I want you to do something. We been hearing about this before. Lọ ra whistle fún gbogbo tó bá wà ní village yìí. Tí kò bá ti ṣẹlẹ̀ sí ẹnì kìíní, á kú whistle. Ààrẹ alẹ́ kejì á gbọ́. Tó bá dẹ̀ pé aago kò ní nílé. Especially those that live in the villages. We want to make sure that all these things that the Fulani are doing, they are going to be a stop to it. Yoruba Nation! Yoruba Nation! So don't let us deceive ourselves. I just want to advise us to keep on extending this to the villagers. May God help us. Thank you.
Ìkírà mẹ́ta fún Uncle Túndé o. Hey, hey, hey. Gbòòsà mẹ́ta fún Uncle Túndé all the way from Philadelphia. Hey, gbòòsà, gbòòsà, gbòòsà. Yorùbá Nation. Yorùbá Nation. Ọba tó darí afẹ́fẹ́ wá darí Buhari sẹ́nu tírélà. Ọba tó darí afẹ́fẹ́.
Ọba tó darí afẹ́fẹ́ báwa darí gbogbo Fúlàní sẹ́nu tírélà. Ọba tó darí afẹ́fẹ́. Darí Fúlàní sẹ́nu rélùwé. Ọba tó darí afẹ́fẹ́.
Yoruba Nation, it gives me a great pleasure to present our brother, twin brother, Yoruba twin brother from the other side of the Niger. I'm talking about my brother. I present to you from Igbo Nation, Igbo land, Brother Kingsley, Igbo Kwenu, Igbo Kwenu, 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 Igbo Kwenu.
All the way from New York in the house in support of Yoruba Nation. Give it up all three gosas, three Ikira first, and then three gosas for Brother Kingsley. Let's go with three Ikira. Hey, hey, hey. Ẹgbẹ́ gbèsà fún mẹ́ta fún Brother Kingsley o. Gosa, gosa, gosa.
Yeah, standing in solidarity with Yoruba Nation, because this is the ideal nation of the now. I come with my song, which I made and I dedicated to the man occupying that house over there, the White House, President Joe Biden. That song is dedicated to him and his campaign organization. So the same verse, the same song, which I see like more than a song, is a movement. So, and it has a force and tenacity. I'm using the same force in solidarity with this movement. And I'm praying earnestly that this vision and this nation will come to pass.
Announcement, announcement, urgent announcement. I'm sorry to intercept, but urgent announcement, bring it down. If you park your vehicle right there close to White House, they are about to get towed. Please, we don't want your vehicle to get towed. We don't have free parking on the permit or the license. We have said this over and over again. The U.S. Capitol Secret Police are there. Please remove your vehicle. Go and look for free parking spots on the street or go and park $13. The second building. Thank you. Sorry for that, Brother Kingsley.
So I'm standing in solidarity with this Yoruba nation that is unveiling. Because if you are against the killings in Nigeria, which is going on not only in Igbo land, but all over Nigeria, all over Yoruba nation. If you are against them, I'm telling you, this is an opportunity for you to join this force. This is a global force. You join this force with this song and support. Lend your hand, lend your voice, whatever you can do to stop the genocide that is being masterminded by a tiny group of people known as the Fulanis going on in Nigeria, which they don't want the world to know.
Hello, please, who parked the independent taxi over there? Independent taxi. If they are the owner of that car, they are towing the vehicle now.
If you park a vehicle
Independent taxi, they are parked there. If they are the owner now, go and take it now, or else they will tow it.
If you park any vehicle there.
Don't park any car there.
So, I want you to lend their support, join this movement, join this organization, join this force. This is a vision against injustice and oppression. If you don't like the genocide, be part of it. That's why I'm here. This has nothing to do with tribal politics. I'm Igbo, I'm Yoruba, and whatever. Because even the Fulanis that have perpetrated that genocidal injustice, inhumanity in Nigeria, they are not even indigenous to that territory. Do you like that scam called Nigeria? Do you like that contraction? That's fraudulent. Let's say no to it with every voice you got, with all that you have. I'm saying no to it with my song, and I'm trying to get the attention of the man in the occupying that house, White House, so that you join me together as we get his attention. We believe the U.S. has a part to play in making sure that the Yoruba nation can happen now. Can happen when? Can happen when?
Please, if you park your taxi behind that car over there, the police are getting ready to tow it now. You better move it or you let it go.
Please let them tow you. The person may not be one of us.
And the car behind that white car, I mean that behind the white van also has to move now.
Ọba tó darí ẹmu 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 ọba Yorùbá Nation. Ẹ bá yà ká tutù jàre ní Yorùbá Nation, Yorùbá Nation.
Now,
Ọba tó darí afẹ́fẹ́.
yeah, let's get ready for some good dancing. Some good reggae dancing. So, you know, we've been doing some Owambe, we've been doing a whole lot of stuff. So, yes, sir, I appreciate it. So if you love what is going on, let's go, let's go, let's go, let's go, let's go.
It's been a long way, a long way from home. It's been a long way.
Say, let everybody say.
Joe Biden. Let me hear you say Joe Biden.
Say, can I hear you say? Let me hear you say Joe Biden. Making everybody say Joe Biden.
Hey!
So can I hear you say Joe Biden? Our life was on the line, and there's so much at stake. It's a confusion in the land, boy, commotion everywhere. Then we had election, that's when Joe Biden won. Bringing Kamala with him, and now they are willing to work. Say, can I hear you say Joe Biden? Let me hear you say Joe Biden.
Hey!
Making everybody say Joe Biden.
This is serious.
So can I hear you say Joe Biden?
Give it up to our brother.
Let me hear you say Joe Biden.
Yoruba people, come and support our brother.
Making everybody sing Joe Biden. So can I hear you say Joe Biden? Division in the land. Division in the land. Trying to tear us apart.
Happy birthday, Renee.
Trying to tear us apart. Then Joe Biden came, bringing Kamala with him, and now we were losing lives and thousands.
Sister Shade from Maryland.
I couldn't breathe.
You want to tow your car now? Sister Shade from Maryland.
Long way from home. Long way from home. It's been a long way, long way from home. Long way, long way from home. Say, can I hear you say Joe Biden? Let me hear you say Joe Biden.
This is hard.
Making everybody say Joe Biden.
Come on, man, let's go.
Say, can I hear you say Joe Biden? Let me hear you say Joe Biden. Let me hear you say Joe Biden. Making everybody sing Joe Biden. So can I hear you say Joe Biden? Everybody say Joe Biden.
Joe,
Let me hear you say Joe Biden.
Joe,
Making everybody say Joe Biden. So can I hear you say Joe Biden? So let me hear you say Joe Biden. Let me hear you say Joe Biden. Let the money come and say Joe Biden. So let me hear you say Joe Biden. Joe, Joe, Joe Biden. A long way. Say long way from home. Long way, long way, yeah. Joe Biden, a long way. Say long way from home. Long way. You like it? Do you like it? Say Joe.
Joe,
Say Joe.
Repeat, repeat, one more time. Let's go.
We need some
Let's go. One more time. DJ, hit it.
Everybody wanna say. Yeah.
That one was a warm up. Prep.
Are you ready for some dancing?
Yeah.
Want some more?
One love, bro.
Oh my God,
From my Igbo brothers. Repeat, let's go. We want to say Joe Biden. Come on. We want to say Joe Biden. Hey, I want to dance. Joe Biden.
Can I hear you say?
Joe Biden. Hey, say Joe Biden.
Make everybody
Buhari.
Can I hear you
Joe Biden.
Let me hear you say Joe Biden. Can I hear you say Joe Biden? Yeah, let's go, let's go, let's go. Long way from home. It's been a long way. It's a long way from home. Yoruba Nation has been a long way from home. Joe Biden. They can hear you sing Joe Biden. Making everybody sing Joe Biden. Yeah. So can I hear you sing Joe Biden? Say let me hear you sing Joe Biden. Say can I hear you sing Joe Biden? Making everybody sing Joe Biden. So can I hear you sing Joe Biden? Our life was on the line, yeah. The confusion in the land. The confusion in the land, bro, yeah. Commotion everywhere. Then we had election. That's when Joe Biden won. Bringing Kamala with him, and now they are willing to work. Say, can I hear you say Joe I hear you say Joe Biden. Hey. So let me hear you say Joe Biden. Say, can I hear you say Joe Biden? Making everybody say Joe Biden. Say, can I hear you say Joe Biden? Division in the land. Say division in the land. Yeah. Trying to tear us apart. Trying to tear us apart. Then Joe Biden came. I'm bringing calm